Genesis orí 6 ẹsẹ̀ 6, ó ní inú Ọlọ́run bàjẹ́ nítorí pé ó dé ènìyàn, ó sì dùn ní ọkàn rẹ̀ gan gidi. Gbọ́, inú Ọlọ́run gangan tó dá wa, inú ẹ̀ bàjẹ́ nítorí pé ó dá àwa èèyàn. Ìwọ èèyàn lásánlàsàn, ó wá wo èèyàn ẹlẹ́ran ara ẹgbẹ́, ó wá dára dé, ọkàn ẹ̀ wá balẹ̀, ó wá wò pé ah, ọkàn ẹ̀ ti balẹ̀, ó ti rí èèyàn tán, ó ti kú tán láì tí sìn ẹ́, ó ti kú tán láì tí sìn ẹ́. Ṣọ́rọ́ rẹ tó dára lé yẹn, tó bá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀, ẹ̀rù á bà ẹ́. Tó bá tiẹ̀ wá ṣe dáadáa fún ẹ, tó ń ṣe ẹ́ dáadáa, tó gbọ́kànlé jọ, tí kú bá bẹ́ẹ̀ mú lọ́ńkọ́? Kí ló dé tó o gbọ́kànlé Ọlọ́run fúnra ẹ, kó o dẹ̀ mọ irú èèyàn tó jẹ́? Ọ̀rẹ́ á pẹ́ ẹlòmíì, àìmọye wọ́n ti pe ẹlòmíì pé kó máa bọ́ patí, ó dẹ̀ gbabẹ̀ lọ́wọ́, ọ̀dẹ̀ rí mọ́. Ọkọ ń fi ìyàwó ẹ̀ ṣògùn owó, ìyàwó ń lu ọkọ, ọmọ ń lo ìyá, ìyá ń lo ọmọ lórí nílùú tá a wà ẹ́, ní gbogbo àgbáyé tá à ń rí. Ó wá ló dára déyàn, èèyàn kan wá ṣe wá ń sọ sítórì kan káàkiri, ẹ̀ lágbájá, ẹ̀ ṣe yẹ kó ṣe bẹ́ẹ̀, wọn kí ẹ mọ́ ẹ kíní kan. You better move on with your life, kó fi gbogbo àwọn yẹn lẹ̀. Ọlọ́run gangan tó dá wa gan, inú ẹ̀ bàjẹ́ ń pó dá wa àwọn èèyàn. Ìwọ wá jókòó tọ̀rọ̀ àwọn èèyàn, ẹ̀ lágbájá sọ pé, tàmẹ̀dú sọ pé, ẹ̀ ó ti kú tán. Mọ̀rú èèyàn tó ń ṣe, mọ̀rú èèyàn tó ń ṣe. Ìwọ nìkan lèèyàn gidi nínú ara ẹ̀. Gbogbo àwa yìí tó kù, à ń ṣe èèyàn gidi. Ọlọ́run nìkan ló tún pé. Bó ṣe jẹ́ nìyẹn o. Èmi sọ tèmi. Bàbá Ẹ̀rín Ayọ̀ ló ń sọ̀rọ̀. Ó ṣé, mo dúpẹ́.